Àbẹ̀lọ́ fún yín ni àtúnṣàdúrà fún yín ọ̀wọ́n. Àmọ́ wọ́n ní àdúrà tí olólùfẹ́ méjì bá ṣe fúnra wọn, wọ́n ní má tètè gbà. Ọlọ́run ní kẹ́ ẹ fẹ́ wa, àwa náà wá fẹ́ yín. Ẹ wá fẹ́ wa, tọ́lọ́run tá a gbé dání lẹ fẹ́. Ọlá tọ́lọ́run tẹ́yìn náà wá ń ṣe, àwa náà fi fẹ́ yín. Ọlọ́run wá wọ láàrẹ̀ ti kà lára rẹ̀. Gbogbo tí jẹ́ dáadáa tọ́lọ́run ti ṣe fún yín, ọwọ́ bàjẹ́ Ọlọ́run dákun ló kàn yín.
Àmín Allah.
Gbogbo orí tọ́lọ́run ṣe fún yín tí ń dùn yín nú, Ọlọ́run dákun, Ọlọ́run dákun mọ́ fi wọ́n bá yín nú jẹ́.
Àmín Allah.
Ọlọ́run bẹ Ọlọ́run. Àfi títóbi rẹ̀ bẹ́, ọ̀rọ̀ rẹ̀ lẹ́ ń sọ lónìí, ọ̀la tí Ọlọ́run kó wọlá àwọn tó bí yín. Àwọn sọ̀rọ̀ rẹ̀. Wọn ìsọ́tọ̀ ẹ̀yìn náà tún wá gbà. Yorùbá máa ń sọ pé erin èèpọn kọ́mọ rẹ̀ ó pọn, kìí ṣe ní Islam. Erin ń pọn lọ́wọ́ ọmọ tó ń pọn ni. Ọlọ́run wá wọlá títóbi náà tó ìkẹ́lẹ̀ yín. Ọ̀la tí ń bọ̀ wá, àwọn tí ó tara yín jáde kọ́mọ̀ ṣe tiwọn lọ́tọ̀.
Àmín Allah.
Ọlá bíbí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlá bàbá tèmi tara wọn jáde, Sheikh Ahmad Sharif.
Radiyallahu ta'ala anhu.
Tí n bá ní Sheikh Ahmad Sharif, ẹ bá sọ pé ṣá máa ṣá.
Ṣá.
Bó ti dẹnu, afọlá àwọn ẹni Ọlọ́run yìí, àfi bẹ̀lọ̀ fún ọlọ́mọ fi yín lẹ̀ o.
Àmín.
Ọlọ́mọ dá yín dá bùkátà yín.
Àmín.
Ilẹ̀ yìí tẹ́ wà yìí, Ọlọ́run dákun má jẹ́ kàbùkù ń bẹ̀. Ọlọ́run má jẹ́ tẹ́ láéláé.
Àmín. Àmín.
Ẹ̀yin wá kọ́ lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ wálẹ̀ yìí. Àwọn kan bẹ tán gbóná lánàá tí wọ́n gbóná wọ́n lónìí. Ọlọ́run ò ní lẹ́yìn ó gbóná.
Àmín.
Ṣùgbọ́n àwọn kan bẹ tó ti máa ròyìn wọn lánàá tí wọ́n ní sọ̀rọ̀ wọn lónìí. Bí ilé iṣẹ́ ni, bí ilé òwò ni, tó bá tà ń gbà kan kò ní tà mọ́, Ọlọ́run dákun má ṣe tí rẹ̀.
Àmín Allah.
Ẹ̀gún náà ni kọ́lọ́run ó ṣe yín tó wá jẹ́ pé dọjọ́ alẹ́ ni ó máa jò. Àwọn èyí tá a wí, a bá pé tinútinú la wí kórí bẹ̀ fáwọn náà.
Àmín. Àmín Allah.
Ọlá bíbí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá kábíyèsí Ọlọ́run.
Allahu akbar.
A kí ẹ̀yin jàmá Mùsùlùmí lọ́kùnrin lóbìnrin ní kíkí kan tó lọ́lá jùlọ pé Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwa náà ni ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam tá a jẹ́ ìkan nínú àwọn tí Ọlọ́run ní ká máa ṣe àfọ̀mọ́ rẹ̀ káàkiri àti tànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwa náà ni ọmọ bàbá kan tí wọ́n dúró lójú ọ̀nà Ọlọ́run láti kékeré wọn tí wọ́n sọ pé kò ṣẹbọ kò sóògùn nínú ẹ̀sìn Islam àfi kéèyàn dúró tọlọ́run. Àwa náà ni ọmọ bàbá wa Sheikh Ahmad Sharif. Ẹ̀dá bàbá sọ pé ṣáá
Ṣáà.
ọmọ ẹni tí Ọlọ́run gbà fún òní wa kọ́ lọ́dá kókó bàbá wa náà.
Àmín Allah.
A wá láti wá kí Sheikh wa ni. Nígbà sì gbọ́ pé ìjọ kan bẹ tí ẹ̀yin jọmọ́ wọn ń dúró báyìí, àfi dandan káwa náà bá yín pé pọ̀. Ọlọ́run dákun, dídúró táwa náà dúró, Ọlọ́run máa dá a lẹ́bi o.
Alhamdulillah. Àmín Allah.
Wàá bí báyẹn wa, Ọlọ́mọdé á jẹ̀bi mọ́.
Àmín Allah.
Ẹ̀yin jàmá Mùsùlùmí tí ẹ wà ń bí lọ́kùnrin lóbìnrin, a fi dá yín lójú pé àyè kan láàyè tí è ṣe tẹ̀tàn, àyè kan ní àyè gbígbàdúrà ni. Bádùá rẹ̀ bá ṣe wá gbà sí, ìwọ ló ṣe
Ọ̀nà rẹ̀. Òun yóò sì ọ̀tọ̀nà rẹ̀.
ni ó ṣe àtọ̀nà rẹ̀.
Bẹ́ẹ̀.
Torí pé wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹ̀yin tẹ́ ń wá sí báyìí, tí ẹ̀ bá tún wá rí tẹ́ ń fẹ́ níbo lẹ́ lọ, Ọlọ́run dákun má lé yín káàkiri o.
Àmín Allah.
Ọlọ́run má lé yín káàkiri o.
Àmín Allah.
Ọlọ́run má lé yín káàkiri o.
Àmín kun fayakun.
Pé gbogbo ẹni tí ń sáré náà kọ́ ló wù kó sáré.
Bẹ́ẹ̀.
Nǹkan kó léèyàn kéèyàn tó sáré.
Bẹ́ẹ̀.
Gbogbo tí wọ́n máa ń léèyàn téèyàn fi sáré tún rántí bàbá kan lókè odò. Ee, Ọlọ́run dákun, àbẹ́lọ́ fún yín. Gbogbo àwọn tí máa ń nawọ́ sí yàn, gbogbo àwọn tí máa ń ránṣẹ́ sí yàn, gbogbo àwọn tí máa ń sọ̀rọ̀ jáde sínú ayé yàn, téèyàn fi máa ń sáré káàkiri, téèyàn fi ní sinmi. Ọlọ́run kó wọlá àyè tẹ́ wà kó sọ yín bẹ̀.
Àmín Allah.
A fi yẹn, a fi tọrọ fẹ́yìn tẹ̀ wá bí ó lè jẹ́ ìmúlọ́kàn láti jẹ́ pé kó kálukú mọ tó ń ṣe. Ṣe rí nǹkan kan wà nínú àyè, ẹ jẹ àǹfààní táyé bẹ̀. Bí wọ́n tún ṣe wá ń ṣe ètò fún yín bí wàláì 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 sínú ìlà yóò tún dá àǹfààní láti fún ọ. Ọ̀nà méjì ni bẹ́ẹ̀ ò bá lè ṣoògùn yóò sì lè ṣàdúrà.
Bẹ́ẹ̀ni, ó sì lè sátọ̀ lọ́run lọ.
Bó bá ti lè ṣoògùn àbí dandan lápò lè ṣàdúrà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà wa lérè méjì, ògùn lérè kan. Àdúrà yóò máa ṣiṣẹ́ lọ́nà méjì. 5 minutes kákan fi sọ̀rọ̀ káwọn náà wọ́n ṣaláì sọ̀rọ̀ lù yìí. Tòrá ànábì Ibrahima.
Alayhi salatu wassalam.
Bẹ́ẹ̀ ó kálukú yín ṣe wálẹ̀ yìí. Ó kálukú wa ti wálẹ̀ torí mi náà wálẹ̀ yìí. Ànábì Ibrahima lọ́kọ́ jáde, òun lẹ́ńtọ́lọ̀ wọn kọ̀ sọ pé jáde lọ kúrò ní ibi tá a ti bí ọ, bẹ́ẹ̀ náà ti kúrò níbi tá a ti bí ọ.
Alayhi salatu wassalam.
Tẹ wá jíjẹ, tẹ wá mímu wálẹ̀. Ànábì Ibrahima wá jíjẹ lọ, ó kálukú lọ́lọ́run ló ò lè hàn ibi tá a ti bí ọ àbí kó rìn kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ti rìn wálẹ̀.
Bẹ́ẹ̀. Alayhi salatu wassalam. Allahu akbar.
Méjì níkẹyìn ó wálẹ̀ yìí tẹ tún wá rántí bọ́lọ̀ ń bẹ, tẹ tún wá jókòó báyìí.
Alhamdulillah.
Gbogbo bí wọ́n bá tún jókòó ló eléyìí o, tí ò sí ìgò ẹlẹ́sìn kan bí rẹ, wákàtí mẹ́rin márùn-ún sì ti kọjá.
Bẹ́ẹ̀.
Àtọ́lọ́ máa ń san àwọn tí wọ́n ń bẹ láàyè kan tí máa san wọ́n lórí ẹ̀san 10, èyí tẹ wà bí ó máa san yín lọ́gọ́rùn-ún.
Allahu akbar.
Ẹ bá lo wákàtí àmì kọ́.
Allahu akbar.
Wàláì wàláì ṣùgbọ́n tó bá jẹ́ bọ́lọ̀ ń sọ fáwọn tó bá nàbí jagun Bádàrí wípé ìyẹn ò ní ìdí kankan mọ́.
Sallallahu alaihi wasallam.
Tíkẹ́ẹ̀tì kí ni àlìjáde látàyè lọ́lọ́ ti fún wọn.
Aljanna.
Ṣé ráàyè àyè téèyàn ti rántí Ọlọ́run, gbogbo téèyàn fẹ́ lèyàn ó rí. Bọ́ọ̀lù wà tí rọtí ọ̀rẹ́ tí ó rà fún ọ.
Bẹ́ẹ̀.
Bóòlù wà tí sọ wọn.
Wọ́n sì fún ọ, wọ́n ní bọ́ọ̀wọ̀ rí, á kó wọn pọ̀.
Ẹ̀yin tẹ́ wà ńlẹ̀ ẹ̀kọ́ àmúmọ́ra.
Àmín.
Àwọn àtọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn skeleton ó dìde. Wọ́n á wo skeleton àwọn ọmọ ilẹ̀ bí ó ti rí.
Bẹ́ẹ̀. Allahu akbar.
Ẹ bá kábíyèsí Ọlọ́run.
Allahu akbar.
Tó bá yẹ pé skeleton táwọn bàbá sọ, bí ó bá gbé gbogbo wa dìde, skeleton àwọn ọmọ ilẹ̀ yìí, wọ́n wá ń wò ó nú ẹ̀mí ìwé kó ní ṣe rí.
Lóde agbára.
Allah.
Allahu akbar.
Allah.
Ah.
Àbá, ẹ̀mí mi kú oúnjẹ lábẹ́ mọ́ wí kankan. Ẹ bá gbọ́ lọ́wọ́ ọba tó.
Allahu akbar.
Ẹ̀yin jàmá Mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ẹja nínú àmì.
Náà.
Àyè tẹ́ wà yìí, Ọlọ́run ní fi bú yín.
Àmín Allah.
Kò ní fi yín bú àfáà yín.
Ah.
Kò ní fún àfáà yín náà bú yín.
Àmín.
Ọlá àti tóbi ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ṣé wàá rí nǹkan kan bẹ? Ǹtẹ́ máa tọrọ. Ẹ má tọrọ owó tẹ́ fẹ́ fi lu ayé yín. Ẹ má tọrọ owó tẹ́ fẹ́ fi ṣẹ̀sìn. Tẹ́ bá ń tọrọ owó tẹ́ fẹ́ fi lu ayé yín, ẹ lè ní kẹ́ ẹ tán kówó náà tán. Àmọ́ tẹ́ bá ń tọrọ owó tẹ́ fẹ́ fi ṣẹ̀sìn, òun lọ́lọ́run fi kẹ́ àfáà wa yìí, òun lọ́lọ́run fi kẹ́ wa náà. Ọlọ́run kẹ́ wa tẹnukọ́ o. Àmọ́ Ọlọ́run ó sin gbogbo adélé, gbóńkálukú bá dé báràkì ẹ̀ yóò mọ bó ti tó. Ìjọ tí bàbá náà wá sílẹ̀kùn fún alẹ́ kan ọ̀nà, olùkọ́ àwọn mùrídìí ni. Ọkọ̀ náà kí mi, èmi náà lọ́wọ́ bá ní pé tọ̀. Ẹ mú alọ́ nulẹ̀, àwọn kan, ìfẹ́ wá bí àbí Mọ́làm Yusuf. Mo sọ pé ní ìjọ tẹ́ fẹ́ mú mi lẹ̀, mo mọ jókòó àfáà. Òǹkálukú ló mọ bí ti ń gba. Ọlọ́run ò jẹ́ kẹ́yìn owó owó, owó mọ wá wá yín gbogbo gbà.
Àmín Allah.
Àwọn àfáà wa Nàìjíríà wọ́n ń wá owó. Gbogbo tó wá wá náà, wọn ò ní rà ju tó wà lẹ́yìn lọ. Òpin tí wọ́n rà náà rèé. Òní náà làwa náà wá rà láwa ṣe nǹkan kan, wà léèwọ̀. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Wàá sí ìwọ̀ kò sí yàrá ìwọ̀ kan. Ẹ̀rí kó tọ́pẹ́. Ẹ máa tọrọ owó tẹ́ fẹ́ fi ṣẹ̀sìn Ọlọ́run. Torí tẹ́ ẹ̀ bá sí mọ́, kówó mọ́ bà tán ilé yín. Àwọn àbá yìí, ọmọ kọ́ la gbé fi ṣọṣẹ́, ọmọ kọ́ la gbé fi ṣọṣẹ́.
Ibi sọ̀sẹ̀.
Ànábì tá ń tẹ̀lé ló gbọ́dọ̀ ta, ọmọ kọ́ la gbé.
Sallallahu alaihi wasallam. Wọ́n wá fi sọ̀sẹ̀.
Ẹ wí pé ọmọ kọ́ la gbé.
Ọmọ kọ́lá fi sọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ bá wọn mọ́tò àbá, tó lóun kó bọ̀ lẹ́yìn, ànábì tá ń tẹ̀lé ló gbọ́dọ̀ ọmọ kọ́ la gbé.
Ọmọ kọ́lá gbé fi sọ̀sẹ̀. Tá tẹ̀lé ló gbọ́dọ̀ ta. Ọmọ kọ́lá fi sọ̀sẹ̀.
Ẹ bí wọn bá máa rí tó dá lọ́dọ̀ àfà, àwọn nígà wọ́n máa rí yàn fín.
Ọ̀sọ́ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ṣé nígà lẹ́yìn nílẹ̀ yìí?
Bẹ́ẹ̀.
Àwọn olóṣèlú làwọn ní Nàìjíríà, àwọn ọkọ wọn náà sì rèé.
Bẹ́ẹ̀ nígbà yẹn sí wà.
Ránṣẹ́ nígbà gbogbo tí wọn náà ń ṣe kọ́ igbó, ìgbà mélòó náà fi lọ́mọ ta? Ṣé ká mọ gbó ní wọ́n ta wà yìí?
Bẹ́ẹ̀.
Kójú ó pọ́n.
Bẹ́ẹ̀.
Kéèyàn kẹ́mu sọ̀rọ̀. Ṣé àwọn náà lè ṣe? Àwọn náà lè ṣe. Àwọn náà lè ní agbára. Ẹ̀sẹ̀ rèé.
Bẹ́ẹ̀ á kú ọbẹ̀ dẹ́.
Kò sì sí bá ti ń gbò, sẹ́mi náà mọ̀ ọ́n mú. Ẹbẹ́ náà mú lọ́rùn.
Bẹ́ẹ̀ tó wà.
Àwọn kan wà ìfúlà ní Ọ̀yọ́.
Bọ́ọ̀bà ìfọ́ lẹ́ẹ̀mejì, ọmọ ọwọ́ fífọ́ ẹ̀.
Bẹ́ẹ̀. Àwọn èèyàn kan mọ̀.
Báwa bá fi gbogbo ẹlẹ́ torí tọ́lọ́ àtànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìwọ kan tó wá lọ ya wèrè wá, ọmọ àdá aláàmù, àádọ́rọ̀ ẹrú.
Allahu Akbar.
Ìyẹn sì ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run ò ní bí wa. Torí pàwọn náà lè ṣe gbogbo tí ń ṣe, tá a ṣe ń torí tọ́lọ́run àtànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tó máa ń ṣe tiẹ̀ kó mọ̀ fi ní ara.
Bẹ́ẹ̀.
N tá náà máa sọ fún olóṣèlú Nàìjíríà mi. Mo wá wọ ẹ̀yìn, mo wá rí i pé gbogbo táwọn olóṣèlú wọ́n ń gbé Elantra, àyúndà Elantra náà ń gbé fún wọn. Wọ́n á gbé fún àwọn kánsílọ̀, wọ́n á sọ rí báyìí, wọ́n gbé Corolla 2009, 10, wọ́n gbé fáwọn chairman 4.5 million, wọ́n gbé Prado 2014, which is about ₦12 million, wọ́n gbé fún wọn. Èmi náà rí i pé kò sọ́kọ̀ tá àti gùn.
Allahu Akbar.
A sì ní nǹkan, àwọn ti gorí, wọ́n gorí odó, wọ́n gorí omi, wọ́n tún kọjá omi.
Wọ́n fi ẹ̀jẹ̀ ìyàwó ẹ̀ lórí odó dandan wò.
Nítorí ipò. Ẹ máa dépò tán kí wọ́n rà, wọn ò ní ràjọpọ̀ náà lọ.
Bẹ́ẹ̀.
Ẹ máa dépò tán, ẹ wo ẹ̀yin nígà tẹ́mẹ́lẹ̀ yìí, ẹ bẹ̀rù, ẹ fi bẹ̀rù Ọlọ́run kún ni.
Allahu Akbar.
Kẹ́rí gbogbo wa lọ kóòtù Nàìjíríà lóòótọ́ ọ̀rọ̀ dáa.
Allahu Akbar. Wọ́n bá rí òkú.
Ẹni tó bá gbé ìgò pure water, nylon pure water báyìí, ẹ bá mú báyìí, ẹ bá ṣe báyìí, iye àwọn táwọn yín tẹ́ bá nú ẹ̀ kò níye, ẹ dákun kí ni ọ̀kọ́ọ̀tì.
Ọ̀nkọ́ọ̀tù.
Lókà ni, òṣìṣẹ́ tí ń ṣe lókà tọ́lọ́wọ́n Ọlọ́run ò lè dáríjẹ tí ń ṣe lókà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nítorí pé ẹ tó gbádìí ẹ òtòsí ni ó gbé ta láròyé kọ́lá dáríjì èpè lókà ò ní dáríjì. Òótọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu mi. Bẹ́ẹ̀ máa ṣe pure water, pure water tẹ́ pé ẹlòmíì inú agboolé ẹ̀ yóò sì máa rọ ìyàwó rẹ̀ ní ọmọ sí ilé ẹ̀.
Wọ́n bá ṣàtìrà màṣí kékeré kan plọ́ọ̀gì rẹ̀ mọ́ná wíì.
Ọmọ rẹ̀ ní ọmọ fà láti inú.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàjẹ́ kó mi mọ́ ọwọ́ bẹ̀.
Ó lẹ́yìn nígà ẹ fi tọ́lọ́run kún un. Tí yín kàn fojú hàn ní. Àfáà mi náà wà tó yẹ pé tó bá ti nídìí kan báyìí yóò pè ní. Bí ìnáwó bá ti kàn lé àná yóò pè ẹni ẹlẹ́ni tó ti wádọ̀ rẹ̀ rí. Àwọn àlékún, ẹ dákun. Ará àwọn kòtò kan wájú yín ni o.
Bẹ́ẹ̀.
N tó ṣẹlẹ̀ nísìnyí wá ni pé èèyàn méjì láwọn ará lọ Mọ́kà. Bẹ́ẹ̀ bá fẹ́ kó gbà rárá mẹ́rin ni igun mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ó dùn ó mbẹ̀. Wọ́n sì pa màálù kọ̀ọ̀kan. Nǹkan tì náà ni.
Bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣàánú yín.
Àmín Allah.
Ọlọ́run kẹ́yìn.
Àmín Allah.
Mo ti rójú èèyàn méjì méjì Yorùbá. I'm using this time to pray for our women that they submit themselves to the will of Allah. May Almighty Subhanahu wa Ta'ala bless you and fulfill your destiny in life.
Àmín. Àmín.
And at the end of the day, Jannat, it shall be your portion.
Àmín Allah.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Nígbà ìtàwọn ẹwé ìsìnmọ́.
Now.
Nọ́mà ó tó fà ní Nàìjíríà ní òun lè fa abẹ́ ṣe níta gbọ́dọ̀ sí ní ẹ̀tọ́ ni.
Aha.
Tá a bá lálejò bíi, a máa gba díyà fún àlejò ni, ẹ má bínú. So ó bá fún wálé àti jáde.
A ní ẹ dákun ẹ mú adé ayé jáde.
Ẹni tó bá ní adé alọ́ fún adé alẹ̀. He will go back to Nigeria when from tomorrow. May Almighty Allah protect him from all the evil of the road.
Àmín Allah.
In the name of Almighty Allah.
Àmín.
Adiya ẹ̀dúgbò fún ẹ bá àdìbẹ́ dáàbà. Ẹ bá àdúgbò àwọn ìjàmbá wa ní Nàìjíríà. Ẹ fi kíkí South Africa ẹ fi kí ẹ pé a kí wọn.
Àmín.
Ìdàdẹ́tọ̀ padà àwọn tó bí a tún jẹ́ ìrọ̀rùn fún yín.
Àmín kún báyà kún.
Oúnjẹ yìí tẹ́ wá sí òjò ìyá wa, ẹ̀yin màmá wa, oúnjẹ yìí tẹ́ pé Ọlọ́run forí fún Ọlọ́run ní ìbàjẹ́. May Almighty Allah give you whatever that you want in your life.
Àmín Allah.
May Almighty Allah accept our request.
Àmín. Àmín.
Make your intention. Ẹ jẹ́ ká dà níyàn. Bismillahir Rahmanir Rahim. Inna waliyallahu alladhi nazzala al-kitaba wa huwa yatawalla salihina. Fa in tawallaw faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa al-aziz.
بسم الله الرحمن الرحيم. يا همة الشيخ اغفر لنا بعث المحلة وتحطف بنصرات ذات السفر. أكثر يا مولانا، أكثر يا مولانا، أكثر يا مولانا. صلاة تفتح لنا أبواب الرضا وتنشر وتترك بها أبواب الشر وتنشر وتقول لنا بها وليا والناصرا. أنت ولي الله ومولانا فلمن مولي ولمن ناصر. أما عميزا أتم التميزا وكان الله قويا عزيزا. أما عميزا أتم التميزا وكان الله قويا عزيزا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. هو الله يا لطيف، الله الصمد يا لطيف، لم يلد يا لطيف، لم يلد يا لطيف، لم يكن يا لطيف، هو يا لطيف، أحد يا لطيف، بديع السماوات والأرض، فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون. وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون. إنما قولنا لشيء إذا أردناه أن يقول له كن فيكون. من كان لله أن يجتهد في الأرض ثم أنه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. هو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا أن يقول له بسم الله الرحمن الرحيم.
كن فيكون.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إنما قولنا لشيء إذا أردناه